Wọ́n jẹ́ kó sùn, wọ́n ní wọ́n lè gbà.
Ó ga o.
Ẹni tó
pa gúnugún ní ká gbogbo ẹnikẹ́ni tó.
Point of correction, who be baale? Even una king,
King gan sef gan. Obasanjo wey no jamo anything,
wey no jamo anything dey talk say,
"Ẹ dìde, stand up, oya jókòó, sit down." Him dey control kings.
Kings, not one king o, Not to talk of one baale
Kings, kings. for.
Keep tapping, keep tapping, keep tapping.
Network. Good afternoon, everybody.
Wọ́n ti mọ́lẹ̀. Wàhálà eléyìí wọ́n. Ẹ̀jẹ̀ ló sọ yìí náà. 8 days, 8 days, 9 days. Ẹ̀jẹ̀ 9 days. Yóò jọ ọmọ àwọn ìlú ọlọ́. Ẹ̀jẹ̀ ló sì fẹ́ sọ yìí ẹ̀ 9 days. Ní 9 days. Wọ́n sí lóye ní, wọ́n sí lóye ní, kò sí ni. Kò sí máa mẹ́ọ̀sì, kò sí máa ṣe. Keep tapping, keep tapping, keep tapping. Wọ́n sọ owó ìlú yẹn ní ọlọ́. Ẹ̀jẹ̀ yìí ó ìfẹ́ síbẹ̀. Keep tapping, ẹ̀ má sì mẹ́tìrì. Ọmọ ìmọ̀lẹ̀. Wàhálà eléyìí wọ́n. Ẹ̀jẹ̀ ló sọ yìí náà. 8 days, 8 days, 8 days, 9 days. Ẹ̀jẹ̀ 9 days. Yóò jọ ọmọ àwọn ìlú ọlọ́. Ẹ̀jẹ̀ ló sì fẹ́ sọ yìí ẹ̀ 9 days. Ní 9 days. Wọ́n sí lóye ní, wọ́n sí lóye ní, kò sí ni. Kò sí máa mẹ́ọ̀sì, kò sí máa ṣe.
Bàbá sí body of
Ìmọ̀lẹ̀ ló ń báyìí. Ìmọ́lẹ̀ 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 ló ń báyìí. Ìmọ́lẹ̀. Guys,
Mọ̀dà Abi sí ìmọ̀lẹ̀.
That's
Mohbad's body.
Baba see the body of
Mohbad.
See Mohbad.
Ìmọ́lẹ̀ ló ń báyìí.
Ìmọ́lẹ̀ ló ń báyìí.
Ìmọ́lẹ̀ ló ń báyìí.
Ìmọ́lẹ̀ ló ń báyìí. Ìmọ́lẹ̀ ló ń báyìí. Ìmọ́lẹ̀ ló ń báyìí. Ìmọ́lẹ̀ ló ń báyìí. Ìmọ́lẹ̀.
Guys, Mọ̀dà Abi sí ìmọ̀lẹ̀.
That's
Mohbad's body.
Ó sọ fún mi fún bottle water, àwọn ẹ̀ǹtì kìíní kan mi mọ̀ fún mi ṣe fẹ́ sọ́wọ́. Wọ́n fún ní bottle water omi, ó ní bottle water yẹn ló mú mọ́ mi. Ó ní trust me when I trust you, ó ní ṣe ni mo mú wọn. Ó ní mo ti béèrè bottle water, ó ní wọ́n fún òun ní omi yẹn. Ó ní torí wọ́n ṣe threat òun jọ yẹn, òun wá tó ti fẹ́ ra omi. Ó ní wọ́n jẹ́ gbé omi yẹn fún bottle water ló wá mu. Nítorí ṣe òun mọ́, ó ní mọ́ mi ọmọ máa kẹ́ ọ́ ti tẹ́ mo máa lọ tí wọ́n ti lọ sí ṣó. Ṣó tó yẹ kó lọ kò ní lè lọ, ó máa lọ ni. Àti Sam Larry mi mẹ́ tó pè bẹ́ẹ̀. Mi mú mi mọ ọkọ̀ọ̀kan, mi mọ alágbára kankan.
Ṣùgbọ́n mo ti rí báyìí, ẹ ti promise mi, ẹ bá mi wá náírà jáde o, náírà jáde jọ. Ó fọmọ mi ṣẹrú ni títí. Ìgbọ́n mi wá jáde, gbogbo tí ọmọ mi wà lọ́dọ̀ náírà, kò fún mi ní owó kankan o. Àgbà tó kọ̀, ẹ jọ̀ọ́, ẹ bá mi wá jáde. Ọmọ mi ló máa sọ pé kí má jẹ́ kán pa mí. Èmi náà máa sọ pé mo mọ̀yàn, pé tí mo bá lọ bá àwọn èèyàn kan, wọ́n máa ní kí má jẹ́ kán pa mí. Pé kí n jọ, kí má jẹ́ kán pa mí. Ọ̀rọ̀ pé kó má pa mí ló sọ títí títí tó fi kú. Ṣàánú mi. Ó sọ fún mi fún bottle water, àwọn ND kìíní kan mi mọ̀ bí mo ṣe fẹ́ sọ́wọ́. Wọ́n fún ní bottle water omi, ó ní bottle water yẹn ló mú mọ́ mi. Ó ní trust me, wọ́n ní I trust you, ó ní ṣe mo ní mo ti béèrè fún bottle water, ó ní wọ́n fún òun ní omi yẹn. Ó ní torí bọ́n ṣe threat òun jọ yẹn, òun wá tó ti fẹ́ ra omi. Ó ní wọ́n á dẹ̀ gbé bọ́ omi yẹn fún bottle water lòun wá mu. Ó ní tóun ṣe òun mọ́. Ó ní mọ́ mi, ọmọ mi máa kí ó ti tẹ́ ẹ̀, mo máa nà tó bá ti lọ sí show. Show tó yẹ kó lọ kò ní lè lọ. Ó máa nà ni. Àti Sam Larry, mi mọ ẹni tó ń pè bẹ́ẹ̀. Mi mọ èèyàn kankan, mi mọ alágbára kankan. Ṣùgbọ́n mo ti rí yín báyìí, ẹ ti promise mi, ẹ bá mi wá náírà jáde o, náírà jáde jọ. Ó fọmọ mi ṣẹrú ni títí. Ìgbọ́n mi wá jáde, gbogbo àti ọmọ mi wà lọ́dọ̀ náírà, kò fún mi ní owó kankan o. Àfìgbà tó kọ̀, ẹ jọ̀ọ́, ẹ bá mi wá jáde. Ọmọ mi ló máa sọ pé kí má jẹ́ kán pa mí. Èmi náà máa sọ pé mo mọ̀yàn, pé tí mo bá lọ bá àwọn èèyàn kan, wọ́n máa ní kí má jẹ́ kán pa mí. Pé kí n jọ, kí má jẹ́ kán pa mí. Ọ̀rọ̀ pé kó má pa mí ló sọ títí títí tó fi kú. Ṣàánú mi.
Báwo ni máa wù? Ṣé wọ́n gbé nǹkan síbẹ̀ ni? Ìbókù lọ sí síbẹ̀.
Na wow, why they come dey talk say they wan come dig in this thing?
Ẹ kọ́ máa kọ̀ bọ̀ náà, kọ́ wá dig ẹ̀ tí baálẹ̀ bá jẹ́ kọ́ mọ̀ sí wọ́n ti lọ bá baálẹ̀ láàárọ̀ yìí.
Ẹ wọ́n ti lọ bá baálẹ̀, baálẹ̀ ò gbà. Wọ́n ti ní baálẹ̀ ò lè gbà kí wọ́n wú òkú MOHBAD o. Wọ́n ní wọn ò lè gbà. 4 days láti since last week, láti last week. Wọ́n ní wọn ò lè gbà kí wọ́n wú òkú MOHBAD o. Wọn ò lè gbà, kán jẹ́ kọ́mọ ọlọ́mọ sùn. Kán jẹ́ kó sùn, wọ́n ní wọn ò lè gbà. Ah! Ó ga o. Ẹni tó pa gúnugún ò ní ká gbogbo ẹnikẹ́ni tó.
Point of correction, who be baale? Even una king, king gan sef gan, Obasanjo wey no jamo anything, wey no jamo anything, dey talk say, "Ẹ dìde, stand up, oya, ẹ jókòó, sit down." Him dey control kings, kings, not one king o, kings. Not to talk of one baale for one gberigbe for Ikorodu here. Who be baale tó máa sọ pé kó máa wù? Who be baale? Government dey talk, ìjọba dey talk. Okay, wúwú tó fẹ́ wú yẹn, wọ́n fẹ́ lọ sún jẹ ni. They want to go and boil him and eat him, abi? We are seeking for justice. Una dey there dey illiteracy ń bá gbogbo yín pò. Illiteracy is affecting you all. Tó bá ń ṣe illiteracy ni, person die tie die. Okay, we gbà pé mistake ni bọ́ ẹ sáré sí kọ́dẹ̀ tún wù kọ́ lọ wá autopsy. Àmọ́ ibi tí kú ti wá, ẹni baálẹ̀, who be baálẹ̀? Okay, ẹ jẹ́ káwọn boys wọlé pẹ̀lú bullet. What you gonna
Please, I'm begging Nigerians. I feel we are doing too much for this Naira Marley. We are just, we'll make this guy, he's also human. We should stop unfollowing him, please. Stop unfollowing Naira Marley. What we know is wrong. We should stop unfollowing him. Me, even me, I feel for him. Why are we unfollowing him? Block him. If you are doing, block him. Block his account. Why una go dey do unfollow? Block him. Una block, if una no even that unfollow come be like block. See the block, the K na like 6K. Block him. Rubbish.
MOHBAD talk say if you die, say na Naira Marley or Marlian record label, nobody talk o. Bella still talk say yesterday e wan jump. Say if no be say na him wey dey there. Na know wetin dem dey do for that guy. Na no fit carry am, blogger no go carry am now. I no pray make him die o.
But if the guy come die tomorrow now, everybody go dey post, dey talk say RIP bro, may your soul rest in perfect peace. Ẹ̀jẹ̀ yín máa gbẹ ni. Based on say we never start, everybody for don hear am. Me, I dey talk this one, and nobody fit talk say me na Ikorodu boy, nothing go happen. Dey talk say Marlians, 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 e dey shout. Bella still talk say yesterday the guy wan die, he wan jump for him window. Nobody talk anything say this thing. Ẹ̀yin wèrè, ọjọ́ téèyàn bá kú lẹ máa mú flower. MOHBAD talk say if you die, say na Naira Marley or Marlian record label, nobody talk o. Bella still talk say yesterday he wan jump. Say if no be say na him wey dey there. Na know wetin dem dey do for that guy. Na no fit carry am, blogger no go carry am now. I no pray make him die o. But if the guy come die tomorrow now, everybody go dey post, dey talk say RIP bro, may your soul rest in
Wọ́n ti bọ̀bọ̀ ìlà.
Ẹ̀jẹ̀ Ẹ̀jẹ̀ lè ṣì ní.
Àwọn kí ni o?
Ẹ̀jẹ̀ ní
Ah, wọ́n sin bọ̀bọ̀ ìlú yẹn ní Ọlọ́run. Ẹ̀jẹ̀ yìí ó yìí fresh síbẹ̀. Keep tapping, ẹ̀yin fans mẹ́tìrì.
Ó dùn mí pé fún mi.
Ah, wọ́n wẹ̀sì mọ́lẹ̀.
Wàhálà eléyìí wọ́n wé.
Ah, ẹ̀jẹ̀ ló ń ṣàn yín náà. 8 days lè ní 8 days, 8 days lè àbí 9 days. 9 days. Ah, ẹ̀jẹ̀ lè 9 days. Yóò jọ, ah, pa àbọ̀ ìní Ọlọ́run.
Tí ọmọ mi wà lọ́dọ̀ Naira, kò fún mi ní owó kankan o. Àfìgbà tó kọ̀, ẹ jọ̀ọ́, ẹ bá mi wá jáde. Ọmọ mi ló máa sọ pé kí n má jẹ́ kán pa mí. Èmi náà máa sọ pé mo mọ̀yàn, pé tí mo bá lọ bá àwọn èèyàn kan, wọ́n máa ní kí n má jẹ́ kán pa mí, pé kí n jọ, kí n má jẹ́ kán pa mí. Ọ̀rọ̀ pé kán má pa mí ló sọ títí títí tó fi kú. Ṣàánú mi. Ó sọ fún mi, wọ́n fún ní bottle water. Àwọn ND kìíní kan, mi mọ̀ bí mo ṣe fẹ́ sanwó. Wọ́n fún ní bottle water, omi. Ó ní bottle water yẹn lòun mu, mummy. Ó ní trust me, mo ní I trust you. Ó ní ṣe bí mo mọ̀ ọmọ nìyẹn. Mo ní mo ti béèrè mọ́ bottle water. Ó ní wọ́n fún òun ní omi yẹn. Ó ní torí wọ́n ṣe threat òun jọ yẹn, òun wá tó ti fẹ́ ra omi. Ó ní wọ́n wá dẹ̀ gbé bọ́ omi yẹn fún òun, bottle water lòun wá mu. Ó ní tóun ṣe òun mọ́. Ó ní mummy, ọmọ mi máa ké all the time. Mo máa nà tó bá ti lọ sí show. Show tó yẹ kó lọ kò ní lè lọ. Ó máa nà ni. Àti Sam Larry, mi mọ̀ ẹni tó ń pè bẹ́ẹ̀. Mi mọ̀ èèyàn kankan. Mi mọ̀ alágbára kankan. Ṣùgbọ́n mo ti rí yín báyìí. Ẹ ti promise mi, ẹ bá mi wá Naira jáde o. Naira jáde, ẹ jọ̀ọ́. Ó fọmọ mi ṣẹrú ni títí. Ẹ bá mi wá jáde. Gbogbo àti ọmọ mi wà lọ́dọ̀ Naira, kò fún mi ní owó kankan o. Àfìgbà tó kọ̀, ẹ jọ̀ọ́, ẹ bá mi wá jáde. Ọmọ mi ló máa sọ pé kí n má jẹ́ kán pa mí. Èmi náà máa sọ pé mo mọ̀yàn, pé tí mo bá lọ bá àwọn èèyàn kan, wọ́n máa ní kí n má jẹ́ kán pa mí. Pé kí n jọ, kí n má jẹ́ kán pa mí. Ọ̀rọ̀ pé kán má pa mí ló sọ títí títí tó fi kú. Ṣàánú mi.
Báwo ni màá wù? Ṣé wọ́n gbé nǹkan síbẹ̀ ni? Ìbókù lọ sí síbẹ̀.
Ah.
Na wow, why they come dey talk say they wan come dig in this thing?
Ẹ kọ́ máa kọ̀ bọ̀ náà kọ́ wá díje tí baálẹ̀ bá jẹ́ kọ́ mọ̀ sí wọ́n ti lọ bá baálẹ̀ láàárọ̀ yìí.
Ẹ wọ́n ti lọ wá baálẹ̀, baálẹ̀ ò gbà. Wọ́n ti ní baálẹ̀ ò lè gbà kí wọ́n wú òkú MOHBAD o. Wọ́n ní wọn ò lè gbà. 4 days láti since last week, láti last week. Wọ́n ní wọn ò lè gbà kí wọ́n wú òkú MOHBAD o. Wọn ò lè gbà kán jẹ́ kọ́mọ ọlọ́mọ sùn. Kán jẹ́ kó sùn. Wọ́n ní wọn ò lè gbà. Ah! Ó ga o. Ẹni tó pa gúnugún ò ní ká gbogbo ẹnikẹ́ni tó.
Point of correction, who be baale? Even una king, king gan sef gan, Obasanjo wey no jamo anything, wey no jamo anything dey talk say, "Ẹ dìde, stand up, oya ẹ jókòó, sit down." Him dey control kings, kings, not one king o, kings. Not to talk of one baale for one gberigbe for Ikorodu here. Who be baale tó máa sọ pé kó máa wù? Who be baale? Government dey talk, ìjọba dey talk. Okay, wúwú tó fẹ́ wú yẹn, wọ́n fẹ́ lọ sún jẹ ni. They want to go and boil him and eat him, abi? We are seeking for justice. Una dey there dey illiteracy ń bá gbogbo yín pò. Illiteracy is affecting you all. Tó bá ń ṣe illiteracy ni, person die tie die. Okay, we gbà pé mistake ni bọ́ ẹ sáré sí kọ́lẹ̀ tún wù kọ́ lọ wá autopsy ká mọ ibi tí kú ti wá. Ẹni baálẹ̀, who be baálẹ̀? Okay, ẹ jẹ́ káwọn boys wọlé pẹ̀lú bullet. What you gonna.
Please, I'm begging Nigerians. I feel we are doing too much for this Naira Marley. We are just we'll make this guy. He's also human. We should stop unfollowing him, please. Stop unfollowing Naira Marley. While we know it's wrong. We should stop unfollowing him. Me, even me, I feel for him. Why are we unfollowing him? Block him. If you are doing block, block him. Block his account. Why una go dey do unfollow? Block him. Wanna block? If una no even that unfollow come be like block. See the block, the K na like 6K. Block him. Rubbish.
MOHBAD talk say if you die, say na Naira Marley or Marlian record label, nobody talk o. Bella still talk say yesterday he wan jump. Say if no be say na him wey dey there. Na know wetin dem dey do for that guy. Na no fit carry am, blogger no go carry am now. I no pray make him die o. But if the guy come die tomorrow now, everybody go dey post, dey talk say RIP bro, may your soul rest in perfect peace. Ẹ̀jẹ̀ yín máa gbẹ ni. Based on say we never start, everybody for don hear am. Me, I dey talk this one, and nobody fit talk say me na Ikorodu boy, nothing go happen. Dey talk say Marlians, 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 e dey shout. Bella still talk say yesterday the guy wan die, he wan jump for him window. Nobody talk anything say this thing. Ẹ̀yin wèrè, ọjọ́ téèyàn bá kú lẹ máa mú flower. MOHBAD talk say if you die, say na Naira Marley or Marlian record label, nobody talk o. Bella still talk say yesterday he wan jump. Say if no be say na him wey dey there. Na know wetin dem dey do for that guy. Na no fit carry am, blogger no go carry am now. I no
I no pray make him die o.
But if the
But if the guy come die tomorrow now, everybody go dey post, dey talk say RIP bro, may your soul rest in perfect peace. Ẹ̀jẹ̀ yín máa gbẹ ni.
Based on say
Based on say we never start, everybody for don hear am. Me, I dey talk this one, and nobody fit talk say me na Ikorodu boy, nothing go happen.
Dey talk
Dey talk say Marlians, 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 e dey shout. Bella still talk say yesterday the guy wan die, he wan jump for him window. Nobody talk anything say this thing.
Ẹ̀yin wèrè,
Ọjọ́ téèyàn bá kú lẹ máa mú flower.
MOHBAD say
MOHBAD talk say if you die, say na Naira Marley or Marlian record label, nobody talk o.
Bella
Bella still talk say
Very,
Very painful.
I never
I never knew MOHBAD personally.
No.
No.
Never
Never really met him, as a matter of fact.
You know
You know me now.
Anybody the way
Anybody who knows me knows the way it is with me.
And
And you know, things like that.
you know, But
But between 2021 and 2022, I listened to a particular song every day by MOHBAD, even though I didn't know who he was or what the song meant.
I to a by even who he or But a brother,
But a brother, friend, and mentee of mine, man like Tutu, would play this song every day on our way to Unilag and on our way from Unilag.
would song every and The
The only thing I knew about that song Or that I like, you know, when a song is singing and you're going, when it gets there, your voice goes loud.
Is that
Is that song that has Popa, Popo, and then somewhere in the song you hear Ajinomoto.
and then And you know,
And you know, the part of Ajinomoto made me laugh a lot because
we had seasoning that they
we had this seasoning that they call Ajinomoto.
So
every time I got that far,
you know,
I would just shout the Ajinomoto, even I didn't know what.
shout when And then
there was a few others that I didn't even know were his songs. I thought were Naira Marley's songs.
they Well,
you can't blame me.
I
don't even know who is what, and you know.
Well,
fast forward.
Why
in the name of anything you a house and destroy it you are normal?
would build if Why?
Why?
If
you claim that young man
this is your
protege, signed him on, looking after him, that is all you have done, look after him.
you you've been and Why
in the name of anything you want to destroy him?
would Why?
Why?
You know,
it just doesn't make sense. But there are a lot of things that don't make sense
when
it's about somebody who is on drugs.
When
Naira Marley was named the ambassador of NDLEA, of us asked how.
some Because
we couldn't understand it. We couldn't understand the choice or why.
Some
of us who had,
worked
voluntarily with them, their cause for them for no fee, that we wanted to save the lives of young people.
pushing except
We couldn't understand that choice. It was just opposite of whatever it was they said they stood for.
the
And from that point, people like me, moved away because became clear that that's not what they are about.
we it And then
hearing this one now,
it's sad.
It's sad.
It's very
painful.
I don't
want to say I understand how
anyone knew him
who closely feels no.
It's
not easy to bear the loss of a friend.
Not to talk
of a brother or somebody.
Going to look after them? Who? For who, really? For who? This boy was the light in his house, the bridge builder, the one who God had blessed and placed in a position to help connect, vision connectors. And then you pick him up like that. You know, I watched one of the videos and I kept wondering why. Like, seriously, why? Why do you have to be? I no wan stay, I no wan stay. How is it your problem? The voice is not yours. What is yours is your investment. You don't want to invest in anybody anymore. Take your investment away. But you can't take the person's life away. You can't. Yes, I agree that there are a few people. See, let's just put it this way. Let us hope that whatever it is that they are claiming, I don't see how a human being with soul will do this. It just says these people are soulless. A boy on location, you go there with cane to beat him. Is he your dog? Even dogs, you don't do that. They will bite you. What? Somebody is on location, he's shooting, you beat him. Somebody goes to a gig, you go there, you chase him out. You for what? Okay, you've signed me on. Give me a different man. And whatever I'm saying now, I'm saying based off of the videos that we have seen. And if the Nigerian police knows anything, they better start dealing with this very quickly before it becomes bigger than they can handle. They better start. This is not the kind of story that you sweep under the table or pretend and start saying you have to bring proof. You have to. Who is going to go and get proof for you? Not be police. If anybody is going to do the investigation, is it not you? Is it? Are we the ones to go and do investigation? We're not the ones to go and do it. You go and do investigation. People have given you hints. Use the hints. After all, I'm making the statements I'm making based off of the videos that I have seen online. So any policeman or whatever their names are. Anyway, I know that you know I don't trust you people. You people know. And right now, I don't even trust Nigerian judiciary at all, because those ones can undo themselves and speak for 13 hours and make no sense. So I don't even trust any of you, but for whatever it is worth, honor this young man. He has gone home, but he has refused to go home. For people to be this upset, NDLEA came out the other day to say they never went to his house. So tell us the people who went there. They were wearing your uniform. Find them. At least a few faces showed clearly. Use those faces, find them. Get them and let us know they are not your people. You can't sit down and say they are not yours and yet they were wearing your uniform. Haba. You know, let's just say, you know, e no fit pain me as e go pain the people wey know am well. E dey only pain me as a mother. Say, ah, another woman, 9 months and hard work. Ah, man, hard work of how many? I listened to this song, Mama Left, Papa no collect salary, they send am go poly, him reach, but he no enter class. Ha! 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 Some of us are coming from very, you know, deep holes. And when we hear stuff like this, we start saying, no, now. You cannot look at a young person who's trying to survive and then you kill him. No. Jude, I didn't tell you that I know. And if you know and you are being quiet, then you are worse. You are even worse than the Nigerian police. So when you don't listen to statements and you show your ugly self in a comment, looking for a way to distract, I'm not one of the people you can distract. And by the way, I don't owe you any explanation. At my age, no, hell no. Hell no. So please, Nigerian police, do yourselves a favor. We know you hardly would. Baroness, I don't know whether he has stepbrothers or what anybody did. I just feel like a young person shouldn't just die painfully. God can call anybody home at any time, but not in this way. It's how it's done. It's all the things that multiplied into this. Okay, that's what the problem is. It's not, no, but we know, Nigerians know that a child can be born today and the child can go home today. Nigerians know. But this is not the same. The situations are different. Okay? And people know. So people are beginning to speak, to say, this happened, that happened, the other happened. If all of this is true, and I don't see why people want to gather and tell this kind of lies, and then more and more, you know, in Hollywood, you all do remember when someone was accused of couch casting and sleeping, sexual harassment and sexual abuse. When the first one came, and then before they knew what was happening, was a huge number of people. And I see the same thing. We're talking about one person, and now people are saying, this is happening. This happened with me. I left because of this. I left. It means there's something that needs to be dealt with in that establishment. That establishment, the Marlian Records, people need to investigate and find out exactly what they're doing. Are they doing drugs? Are they doing homosexuality? What exactly are they trading there? Other than the music? Is the music just a front? What exactly is it? Why would one person refuse, you know, to just do things properly? If everyone has a gun and one boy says, I'm not going to hold a gun, I don't want a gun, you leave him alone. It's his choice. He has rights to it. So why are they running around like crickets? Come back if you're clean and innocent, come back. Come back and tell everybody, hey, I have nothing to do with this, and prove it. Other people are coming up and saying, this was what happened with them. At least they are alive. Respond to those people that are alive as well. You know, I came here to condone with a lot of people who are grieving, because it's so sad and very painful. It's the whole world, right? And for me, when things like this happen, I always want to look at the lessons to learn from them and use them, you know, because I counsel young people, I mentor young people, and every opportunity I have to work with them, I want to quickly learn from it so I can also teach them. There's certain things that you must look at, no matter how good an offer looks. You must investigate it before you accept it. Some gifts are traps. Some gifts are traps.
And, you know, in a situation where somebody is a high user of hard drugs, you're not sure when the person is sober and when the person is not. So some of these actions may have been under the influence, right? So under the influence. So this character may have seen a young, vulnerable boy with a great voice. Because first of all, you never would have signed him on if he didn't know how to sing. And if he didn't come across as a great performer, there was no way that the Marlian Records would have signed him on. So first and most importantly is the fact that he had a talent that was marketable, and you decided to invest in that talent. That's the first part we need to take. Now, the returns on this investment. How was he, Naira Marley, planning on getting the returns on this investment? Was he investing in the music or was he investing in the person? What exactly was he investing in? Because if somebody is popping out now to say, well, I left because they told me I had to sleep with some old rich guy and I refused. Did they also make the same offer to late MOHBAD? Or was his case different? And particularly this drink, this wonderful drink, what exactly was it? Did that kill him slowly? Or did something else kill him? There are certain questions that they need to answer. And why? Why really? Why? Is he Muslim? I don't know. Is he Muslim? Why were they in a hurry to bury him? And why bend his neck? Was the coffin that small? I thought, apart from the children's one, the adult one was the same 6 by whatever, 6 6, isn't it? So did they cut his to 4 feet? Did they choose to use a child's one for him? And why? Why? You know, there are too many questions begging for answer. And if this boy said his name was Light, then everyone whose hands are in this, everyone, be sure that the light will come your direction, no matter what you do. None of us will live forever. Life is so dramatic that we all live it dead. Nobody's going to leave this place alive. So, what's the point? Don't be in any rush to send anyone away because you won't live alive. Don't be in any rush being envious of anyone else because you don't know what challenges the person has been through and what challenges the person will go through. So don't envy, don't jealous. If you have anyone to envy, envy you. When you achieve something great, applaud yourself and say, oh, wow, I did this. And as that song goes, say it, I did it my way. There are too many videos and pictures online right now. And God, they're all heartbreaking. All of them. They're very heartbreaking. Quincy, he was not a Muslim. Okay? He was not a Muslim. And yet, hurriedly in 24 hours, they put him in the ground. I don't understand though. Sometimes Nigeria, they confuse me completely. Seriously. So what it means is that whoever put him in, whoever was afraid of something. Yeah. Was afraid of something. Maybe the same person was threatened.
By somebody, by who? Who are the hands used for
this double click? Me, I double click on the mayor.
Why?
Yeah,
why was everyone afraid of this group of people? Who exactly are they?
Ọmọ mẹ yẹ wa na.
You know, when they say, "Oh, they have cults." And my head of department used to say, "Cults or occults."
then this okay,
You know, are these cults or are these occults? Let's understand who they are. What are they practicing really? What kind of gangs are they?
Oh, slow.
It's sad. So I think, you know,
Well, slow, baby.
Iyabo
Oh, slow. I beg, notice I go slow.
And you know, when you listen to half the videos, most of the people speaking
Anu ukpa bọ na wa blank. Erriọ vbe ya wẹ video vbe nodẹ. Ọ wa zẹ play, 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 ọ na wa blank ukpa, ma i gha show video. Is there fun, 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 fun. Ọ na wa blank, like, ọ na wa, a video na wa la, ọ na gha dark, black, black Man, no say ọ na vbe a
out. Speaker. of the language, you misunderstand some of the lines.
Some of the lines.
So it's also proper.
It's also proper.
But we're careful. But
Vbani mẹ na ya, vbani mẹ na ya,
I'm sure a home girl.
I'm sure a home girl.
Yoruba girl, so whichever way you twist the Yoruba, she
Yoruba girl, so understands it.
But this particular call is to add my voice to it, to say,
Nigerian Mudia sẹ vbe na ghe phone.
police.
Mami nọ ya mudia yọ ẹ.
Help.
Ọ do mudia vbe na ghe, ẹhẹn, mẹ ma like ẹ vberriọ, mẹ nọ sẹ nọ na ye think computer ẹ
MOHBAD, I don't
I think is the first To go this way.
to go this way.
At least ọ vbe dey more bigger. Ọ dey more, ẹ wa dey ye kurubu vbe na.
Let this justice stand not just for MOHBAD, but for every other person who's going through it one way or the other. That's it.
That's it.
Nigerian police, do something. I don't trust you, but I'm hoping you'll
I don't trust but I'm hoping you'll hear me.
I don't.
I don't.
Have a PVC today. I don't know what that means.
I don't know what that means.
PVC today.
Okay,
is there elections?
Is there elections somewhere?
I don't know.
I don't know.
Sometimes I don't understand certain things.
View in screen. They know na me this view in screen now.
So
let whoever, and in whichever they are, let them just come home.
country
I think people should just,
What's up?
You know, it's tough for a mother.
Yeah, okay, well, give me more big screen now. My brother, you don't move me.
To watch her child be
lowered.
The thing complicated.
Very tough.
I no lie. They very, very complicated.
Wọ́n sọ owó ìlú yẹn ní Ọlọ́run. Ẹ̀jẹ̀ yìí
What's the name? Cover the screen. Because
9 days. Yóò jọ ẹ̀jẹ̀ sì fẹ́ sí iṣẹ́ ẹ̀ 9 days. Ẹni 9 days. Wọ́n fún yẹn ni, wọ́n fún yẹn ni, kò sí ni. Keep tapping, keep tapping.
Ọna kere nọ na ye, ọna kere gbe.
Bàbá yẹn ní blood lára, ó ní ìdí gan.
Computer is really, really complicating.
Wọ́n sọ owó ìlú yẹn ní Ọlọ́run. Ẹ̀jẹ̀ yìí ó yìí fẹ́ síbẹ̀. Keep tapping, ẹ̀ fans mẹ́tìrì.
Ọ digba vbe phone wẹ, but ọ ma digba vbe phone mwẹ, vbe phone mwẹ. Vbe phone mwẹ.
Ẹ̀jẹ̀ ló ń ṣàn yìí. 8 days ní, 8 days. 9 days. 9 days.
Last.
Èní 9 days.
Where?
Wọ́n sí lóye yìí, wọ́n sí lóye yìí, kò sí.
Ni mo ye side.
Baba, see the body of
Ni bene phone mwẹ.
Can you see his body?
Phone na na, mẹ da yi na.
MOHBAD body. MOHBAD body ló ń rùn báyìí. Ah, ìmọ́lẹ̀ ló ń rùn báyìí.
Ah, ìmọ́lẹ̀ ló ń rùn báyìí.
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 Slide.
Ìmọ́lẹ̀.
Ìmọ́lẹ̀.
Guys,
Ìmọ́lẹ̀.
That's MOHBAD's body.
But ẹ wo ya slide ye phone, mo wo ye phone.
Baba, see the body of
Baba, see the body of MOHBAD.
Can you see his body? See MOHBAD. See MOHBAD. MOHBAD body. MOHBAD body ló ń rùn báyìí. Ah, ìmọ́lẹ̀ ló ń rùn báyìí. Ah, ìmọ́lẹ̀ ló ń rùn báyìí. Ìmọ́lẹ̀ ló ń rùn báyìí.
See MOHBAD.
Ìmọ́lẹ̀ ló ń rùn báyìí. Ìmọ́lẹ̀ ló ń rùn báyìí. Ìmọ́lẹ̀ ló ń rùn báyìí. Ah, ìmọ́lẹ̀. Guys,
Mother Abby, see ìmọ́lẹ̀.
That's MOHBAD's body. They never push am.
Ó sọ fún mi, wọ́n fún ní bottle water. Àwọn ND kìíní kan, mi mọ̀ bí mo ṣe fẹ́ sọ́wọ́. Wọ́n fún ní bottle water, omi. Ó ní bottle water yẹn lòun mu, mummy. Ó ní trust me, mo ní I trust you. Ó ní ṣe bí mo mọ̀ ọ́n nìyẹn. Mo ní mo ti béèrè mọ́ bottle water. Ó ní wọ́n fún òun ní omi yẹn. Ó ní torí wọ́n ṣe threat òun jọ yẹn, òun wá tó ti fẹ́ ra omi. Ó ní wọ́n wá dẹ̀ gbé bọ́ omi yẹn fún òun, bottle water lòun wá mu. Ó ní tóun ṣe lòun mọ́. Ó ní mummy, ọmọ mi máa máa ké all the time. Mo máa máa nà tó bá ti lọ sí show. Show tó yẹ kó lọ kò ní lè lọ. Ó máa máa nà ni. Àti Sam Larry, mi mọ ẹni tó ń pè bẹ́ẹ̀. Mi mọ èèyàn kankan. Mi mọ alágbára kankan. Ṣùgbọ́n mo ti rí yín báyìí. Ẹ ti promise mi, ẹ bá mi wá Naira jáde o. Naira jáde, ẹ jọ̀ọ́. Ó fọmọ mi ṣẹrú ni títí. Ẹ bá mi wá jáde, gbogbo àti ọmọ mi wà lọ́dọ̀ Naira, kò fún mi ní owó kankan o. Àfìgbà tó kọ̀, ẹ jọ̀ọ́, ẹ bá mi wá jáde. Ọmọ mi ló máa sọ pé kí n má jẹ́ kán pa mí. Èmi náà máa sọ pé mo mọ̀yàn, pé tí mo bá lọ bá àwọn èèyàn kan, wọ́n máa ní kí n má jẹ́ kán pa mí. Pé kí n jọ̀ọ́, kí n má jẹ́ kán pa mí. Ọ̀rọ̀ pé kán má pa mí ló sọ títí títí tó fi kú. Ṣàánú mi. Ó sọ fún mi, wọ́n fún ní bottle water. Àwọn ND kìíní kan, mi mọ̀ bí mo ṣe fẹ́ sọ́wọ́. Wọ́n fún ní bottle water, omi. Ó ní bottle water yẹn lòun mu, mummy. Ó ní trust me, mo ní I trust you. Ó ní ṣe bí mo mọ̀ ọ́n nìyẹn. Mo ní mo ti béèrè mọ́ bottle water. Ó ní wọ́n fún òun ní omi yẹn. Ó ní torí wọ́n ṣe threat òun jọ yẹn, òun wá tó ti fẹ́ ra omi. Ó ní wọ́n wá dẹ̀ gbé bọ́ omi yẹn fún òun, bottle water lòun wá mu. Ó ní tóun ṣe lòun mọ́. Ó ní mummy, ọmọ mi máa máa ké all the time. Mo máa máa nà tó bá ti lọ sí show. Show tó yẹ kó lọ kò ní lè lọ. Ó máa máa nà ni. Àti Sam Larry, mi mọ ẹni tó ń pè bẹ́ẹ̀. Mi mọ èèyàn kankan. Mi mọ alágbára kankan. Ṣùgbọ́n mo ti rí yín báyìí. Ẹ ti promise mi, ẹ bá mi wá Naira jáde o. Naira jáde, ẹ jọ̀ọ́. Ó fọmọ mi ṣẹrú ni títí. Ẹ bá mi wá jáde, gbogbo àti ọmọ mi wà lọ́dọ̀ Naira, kò fún mi ní owó kankan o. Àfìgbà tó kọ̀, ẹ jọ̀ọ́, ẹ bá mi wá jáde. Ọmọ mi ló máa sọ pé kí n má jẹ́ kán pa mí. Èmi náà máa sọ pé mo mọ̀yàn, pé tí mo bá lọ bá àwọn èèyàn kan, wọ́n máa ní kí n má jẹ́ kán pa mí. Pé kí n jọ̀ọ́, kí n má jẹ́ kán pa mí. Ọ̀rọ̀ pé kán má pa mí ló sọ títí títí tó fi kú. Ṣàánú mi.
Báwo ni màá wú? Ṣé wọ́n gbé nǹkan síbẹ̀ ni? Ìbókù lọ sí síbẹ̀.
Ah, Na wow, why they come dey talk say they wan come dig in this thing?
Ẹ kọ́ máa kọ̀ bọ̀ náà, kọ́ wá dig ẹ̀ tí baálẹ̀ bá jẹ́ kọ́ mọ̀ sí wọ́n ti lọ bá baálẹ̀ láàárọ̀ yìí.
Ẹ ó ti lọ bá baálẹ̀, baálẹ̀ ò gbà. Wọ́n ti ní baálẹ̀ ò lè gbà kí wọ́n wú òkú MOHBAD o. Wọ́n ní wọn ò lè gbà. 4 days láti since last week, láti last week. Wọ́n ní wọn ò lè gbà kí wọ́n wú òkú MOHBAD o. Wọn ò lè gbà kán jẹ́
Window, nobody talk anything say this thing. Ẹ̀yin wèrè, ọjọ́ téèyàn bá kú lẹ máa mú flower. MOHBad talk say if you die, say na Naira Marley or Marlian record label, nobody talk o. Bella still talk say yesterday he wan jump. Say if no be say na him wey dey there. Na know wetin dem dey do for that guy. Na no fit carry am, blogger no go carry am now. I no pray make him die o. But if the guy come die tomorrow, now everybody go dey post, dey talk say RIP bro, may your soul rest in perfect peace. Ẹ̀jẹ̀ yín máa gbẹ ni. Based on say we never start, everybody for don hear am. Me, I dey talk this one, and nobody fit talk say me na Ikorodu boy, nothing go happen. Dey talk say Marlians, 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 e dey shout. Bella still talk say yesterday the guy wan die, he wan jump for him window. Nobody talk anything say this thing. Ẹ̀yin wèrè, ọjọ́ téèyàn bá kú lẹ máa mú flower.
May his soul continue to rest in power. Let his soul empower the people that he has left here enough.